Come back again. With another brand new juju hip hop style. Yes, well, ladies, àgbàtọmọdé. Put on your dancing shoe, make you wanna waste now. Ibikíbi tá a bá ti ṣeré. Gègé palace vibes and all the way. Got to maintain if you wanna celebrate. 'Cause juju music has come back to stay. Yeah. Say juju is dead. That's how you go back to drawing board to reform it. Juju we never dead. We got the vibes and the flows, we are fully loaded. Say juju is dead. That's how you go back to drawing board to reform it. Juju we never dead. We got the vibes and the flows, we are fully loaded. If you don't know, you got to know.
Bínúbínú kó máa bínú, pẹ̀gànpẹ̀gàn kó máa pẹ̀gàn, halẹ̀ halẹ̀ kó máa halẹ̀, ṣìkàṣìkà jáwọ́ nínú ẹ̀, inú rẹ̀ tó fẹsẹ̀ halẹ̀. Kí ni yóò folówó rẹ̀ ṣe? Ìtàkùn tó ní kẹ́rin máa gòkè àlọ́. Tòun tẹ̀rín ní ọjọ́ lọ. Èmi dé Thomas, mo tún gbé tuntun
Aha! Àtúntìdé sórí ètò lónìí. Màmá ní ẹ kú ilé o. Gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́nà tó jìn, ẹ kú ilé. Ẹ káàárọ̀ níbikíbi tẹ́ ẹ bá wà, tó bá yẹ pé ẹ̀yẹ̀ ń jí sójúmọ́ ayé ni. Ẹ káàsán ẹ̀yin tó yẹ pé ẹ ti wọ ọ̀sán. Ẹ kú ìyálẹ̀ta ẹ̀yin tó yẹ pé ìyálẹ̀ta lẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ kúrọ̀lẹ́ o ẹ̀yin tó yẹ pé rọ̀lẹ́ lẹ wà. Ẹ sì káalẹ́ ẹ̀yin tó yẹ pé alẹ́ lẹ wà. Ẹ má mà bínú lónìí pé mo pẹ́. Ire tí mo kò lọ́nà ló jẹ́ ń pẹ́. Ire tí mo kò lọ́nà ni. A tún ti balẹ̀ gàjàwù sórí ètò wa o. Ètò yín, ètò gbogbo wa, Ṣọ́wọ́nyá. Ṣọ́wọ́nyá yẹn rèé o láti Dayọ̀ Agboola Radio TV. Mo ráwọn èèyàn mi wọ́n ti ń wọlé. Ẹ má bínú pé mo pẹ́, ẹ má bínú. Mo rí yín o. Kẹ́mi Ọwátì Adéròmílẹ́yìn aya Láti, ẹ mọ̀mọ̀ káàbọ̀ o. Kẹ́míláàtì nìyẹn, ìyá olóúnjẹ àdídùn. Ẹ fẹ́ jẹ oúnjẹ Áfíríkà, ẹ fẹ́ jẹ ní Amẹ́ríkà, ẹ lọ sí Kẹ́míláàtì. Yes, ẹ lọ Kẹ́míláàtì. Baltimore náà wà downtown bẹ́ẹ̀ ń gbogbo oúnjẹ àmàlà ní iyán ni, ẹ̀yẹn dáńkó oúnjẹ kankan àtẹran ìgbẹ́ àti gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Kẹ́míláàtì, Kẹ́mi Ọ̀wátì Adéròmílẹ́yìn, mo kí yín, ẹ kú àbọ̀. Yes o, today is your birthday. Ah, ó dọ́bù nìyẹn o. Ẹ kú àbọ̀ lórí ètò. Adémi ni mo rí yín o, Adémi ni ìyàwó ọ̀rẹ́ mi Adéwálé Ọlọ́lá, ẹ kú àbọ̀. Bó o ní UK ńkọ́, ẹ kú gbádùn. Mo rí yín, I can still see you. Tósìn Oyètúnjí, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ẹ má bínú pé pẹ́ wa díẹ̀ lónìí. Àti dé báyìí, àti lálẹ́ wàrà wò. Olúṣẹ́gun Adéayẹni, incoming governor 2019 dé. Nàìjíríà gbàlejò alájẹ gómìnà lóńdó. Yes, ẹ káàbọ̀ sórí ètò, mórí yín o. Délé Thomas lélẹ́yìí, ọ̀rẹ́ mi ti ń bẹ ní Houston, Texas, ó ní fújì hip hop ó re, ṣùgbọ́n wọn ò ní pẹ́ gbà lẹ́nu ẹ̀, orin ti ń lọ tipẹ́, ó ti bẹ́ẹ̀ tán. DJ Badu, gbóhùn sókè. DJ Badu lélẹ́yìí, DJ Badu ló pera ẹ̀. Elizabeth Johnson, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa, mo rí yín, mo rí yín, ẹ kú àbọ̀. Abímbọ́lá Mary Adéọlá, mo rẹ́yìn náà o, ẹni ẹ̀ ló, I can see you, I can see you, mo rí yín, mo rí yín. A ti balẹ̀ sórí ètò. Ó pẹ́ wá díẹ̀ lónìí, a máa fi 30 minutes yẹn kún, kò sí. Àgbúdọ̀ recover ẹ̀. Yes, recovery process ni, àgbúdọ̀ recover ẹ̀. Ẹ má bínú sí wa. Abímbọ́lá Mary Adéọlá, ẹ ṣé, wọ́n ní ẹ̀ ló, mo rí yín, mo rí yín, ẹ kú àbọ̀. A ti balẹ̀ gbàgbó. DJ Badu lélẹ́yìí, ó yá, let's go.
As you enter the venue, you go turn up, turn up. Take it outside, basket. Take it inside, go back.
Ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Dúródọlá Ọ̀túnba Káyọ̀dé, Dúródọlá Ọ̀túnba Olúkáyọ̀dé, ẹ kú àbọ̀. Mo rí pé bẹ́ẹ̀ ṣe wọlé lẹ́ni share rẹ̀. God bless you. Ẹ̀yin èèyàn wa, bẹ́ẹ̀ bá ṣe ń worí ètò, ẹ máa bá wa share rẹ̀, ẹ máa share rẹ̀, ẹ jẹ́ káwọn èèyàn ó rí, ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín ó rí, ẹ jẹ́ káwọn tó máa péjì yín ó rí. Bẹ́ẹ̀ bá ṣe wọlé, ẹ máa share rẹ̀. Dúródọlá Ọ̀túnba Olúwakáyọ̀dé, mo rí pé ẹ ti share rẹ̀, ẹ ṣé, God bless you. Abímbọ́lá Mary Adéọlá, wọ́n ní ẹ káalẹ́ o, we are saying hello from South Africa. Ah, àwọn ti South Africa nìyẹn o. Abímbọ́lá Mary Adéọlá, ẹ káalẹ́ ní South Africa, ẹ káàsán ní lọ́dọ̀ tiwa. Àṣẹwà láago kan kọjá aago kan àbọ̀ ní ẹ̀rọ lọ́rùn mi bó ṣe ń ṣiṣẹ́. Àwọn kan sọ pé ẹ káalẹ́, àwọn tí Houston wọ́n yìí sọ pé ẹ káàárọ̀, àwọn Texas. Ẹ ṣeun, ẹ ṣeun. Nkechi Yere Arizogo, mo rí yín o bẹ́ẹ̀ ṣe ń wọlé. Àdírẹ́sì mo fún yín yẹn náà nìyẹn, yẹn kọ lẹ́tà yẹn, ẹ wá sọ mi jẹ́ ǹjọ́ Sunday. Aago 9 ní sáfíìsì ń bẹ̀rẹ̀. Ẹ̀yẹn ṣàbẹ̀rẹ̀ pásọ̀ kan bẹ̀ kẹ́ fún wọn ní lẹ́tà yẹn. Ẹ ṣé, ẹ káàbọ̀. Ẹ àti olórin Nkechi Yere Arizogo, ẹ rí mi lẹ́yìn ètò. Ẹ jẹ́ àsọjọ́ tẹ̀ fẹ́ ṣe lọ́ọ̀ṣì orin yín ká lè gbé jáde sórí ètò. Dòró dòró.
Doro pass pass anybody wey don dey pass before. Doro sweet pass anybody wey Doro jam. Doro, Doro Paco. Doro knack pass carpenter wey don dey knack before. Doro Ronaldo, Doro Messi, Doro dribble anybody wey try to pass.
African prince, Doro, Doro dey make the girls dey feel Doro, Doro, Doro catchy anybody wey Doro fish Doro, Doro choppy anybody.
Nkechi Yere Arizogo, wọ́n ní okay sir, thank you brother, okay, no problem ah. Ẹ ọjọ́ Sunday ẹ mú wá síbẹ̀, ẹ dẹ̀ pè mí lẹ́yìn ètò lónìí ká ẹ jẹ́ á sọ̀rọ̀. Yes, ẹ pè mí sórí 443-760-8578 lẹ́yìn ètò ní o, 443-760-8578. Ṣùgbọ́n tá ẹ bá fẹ́ pè wọlé lórí ètò, 443-410-2427 òun là ń pè wọlé sí. Lónìí mo ní àwọn èèyàn méjì tí wọ́n ń ṣe birthday. Ẹ̀ tó bá sì jẹ́ pé ẹlòmíì ṣì wà tó ń ṣe birthday, ẹ jẹ́ kí n mọ̀ o. Ṣùgbọ́n mo mọ tọ̀rẹ́ mi Joseph Arifo, ó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, àjọlọ secondary school ni Joseph Arifo, òní ní birthday ẹ̀. Mo tún ti wá rí arábìnrin Latifa aya Adéròmílẹ́yìn, arábìnrin Kẹ́mi aya Adéròmílẹ́yìn, lórí wọn ìyá olóúnjẹ wa Kemlat, àwọn náà ṣe birthday lónìí. Ẹ̀yin tá ẹ bá ṣe birthday yín, ẹ jẹ́ ká mọ̀. Bójú ọ̀rẹ́ yín ló ṣe birthday, ẹ jẹ́ á mọ̀. Bójú ìjọta yín gan ni, ẹ jẹ́ á mọ̀. Ẹ sọ fún wa, a ó bá wọn, a ó bá yín play orin birthday fún wọn. Lónìí òní máa dùn, ó máa latọ́bọ́gí, ó máa ṣá prápra. DJ Wọlọ́sọ̀ lélẹ́yìí, mo ló máa ṣá prápra lónìí, ó máa latọ́bọ́gí óre.
Attention.
DJ Wọlọ́sọ̀, àwọn ará Cameroon lélẹ́yìí, wọ́n ará Côte d'Ivoire. Mo kí yín o, gbogbo ẹ̀ tẹ́ wà lórí ètò. Dúródọlá Ọ̀túnba Olúwa Káyọ̀dé, mo kí yín, ẹ káàbọ̀. Nkechinyere Harizogo, ẹ káàbọ̀. Abímbọ́lá Mary Adéọlá, ẹ káàbọ̀. Kemlat yẹ ọlọ́jọ́ bí òní, ẹ kú àbọ̀.
Aláyọ̀ Fọlákẹ́, mo rí tẹ́ ti wọlé o. Èmi gan aláyọ̀ rèé. Ẹnìkan lóhùn Aláyọ̀ Fọlákẹ́, èmi gan Adédayọ̀ Aláyọ̀, àbí kí ló tún jẹ́ orúkọ tó wà wo ni la lè jẹ́. Ẹ kú àbọ̀. Mo rí ẹ o, mo rí ẹ, ẹ káàbọ̀ sórí ètò. Sùnbọ̀ Akitì, ọmọlé Balógun lóńdó, àyànmí àyàn, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ kú ojoojúmọ́. Ẹ máa bá mi celebrate ọ̀rẹ́ mi ní Nàìjíríà, Joseph Arifọ, òní ní birthday ẹ. Ẹ bá mi kí happy birthday. Ẹ bá mi kí Kemlat Kẹ́mi Adéròmílẹ́yìn, ẹ bá mi kí, òní náà ní birthday ẹ. Kemlat restaurant, ẹ bá mi kí, ẹ bá mi kí, òní birthday wọn. Ẹ bá kí wọn, ẹ ní happy birthday. Aya Látìmọ̀ Adéròmílẹ́yìn. Gbogbo yín mo kí o. The way they do me, do me, do me. Ẹ bó ló ṣe ń ṣe ọ́. Fúnmi Adélẹ́yẹ, mo rí yín o. Ẹ kú àbọ̀. Wọ́n ní hi, ẹ̀yin náà hi. Fúnmi Adélẹ́yẹ, hi, ẹ̀yin náà hi. Ẹ káàbọ̀ sórí ètò. Àtúntì dé sórí ètò yìí lónìí. Ẹ má bínú pa pẹ́. Táìmù tá a jẹ lẹ́yìn yẹn, a máa há díẹ̀ mọ́, ẹ má wọ̀rí. Tẹ́kíníkà kìnnìkan là bá fà á. Ṣùgbọ́n ọlọ́ngbògo, ọlọ́ngbògo. Ẹ̀yin tí ẹ bá wò pé níjẹta títí di aago 4 lánàá, rédíò wa lọ lórí sábà, wọ́n ṣe mẹ̀ńtẹ́nàsì ni o, ó bá bu wọ́n lọ́wọ́. Ọ̀dọ̀ wa kọ́nà ti ń ṣe, wọ́n ṣe mẹ̀ńtẹ́nàsì láti àwọn tó bá wa lọ́gẹ̀ sínú afẹ́fẹ́, ló bá bu wọ́n lọ́wọ́, ló bá dojúrú. Ẹ wò wọ́n fi kọ́ọ̀lù pààyàn. Torí èmi náà sọ fún ẹ pé sábà ò ṣiṣẹ́, sábà ò ṣiṣẹ́. Ṣùgbọ́n pé ètò tá a ṣe lánàá, ó wà lórí YouTube, ẹ lọ wò ó. Ó wà lórí Facebook, ẹ lọ wò ó. A máa replay ẹ̀ padà lórí rédíò. Gbogbo ẹ ti wà pa báyìí o. Sábà wa ti padà, sábà wa ti padà dé, afẹ́fẹ́ ti ń fẹ́. Àdàmàkórí ti tó à the way they do me, P-Square rèé. Ó ní bó ṣe ń ṣe mí èmi náà ṣe ọ́, bó ṣe ń ṣe mí èmi náà ṣe ọ́. Ẹ màmá ṣeun o. Sùnbọ̀ Akitì, wọ́n ti ṣí ààrẹ, mo rí yín, ẹ ti ṣí ààrẹ, God bless you. Mo ní bẹ́ẹ̀ bá ti ń wọlé, ẹ máa bá wa ṣí ààrẹ ẹyẹ yẹn wá. Bẹ́ẹ̀ bá ti ń wọlé, ẹ máa bá wa ṣí ààrẹ. Adéwálé Ọlọ́lá, ẹ káàbọ̀ sórí ètò. Àti dé lórí ètò lónìí. Adébálẹ̀ gbàgì kúlà bam. Adéníyì Adélékè, mo rí yín o. Ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Nàìjíríà ni, bó jẹ́ Amẹ́ríkà ni, bó jẹ́ UK ni, bó jẹ́ South Africa ni, ẹ kú àbọ̀ sórí ètò. Gbogbo yín la kí káàbọ̀, àlólódì ẹnìkan kan. Ẹ kú àbọ̀. The way they do me, I go do you, do me, I go do you.
Put it on me, what a man can do, no woman can do so. If you do me, I do you. Man no go vex up on the dance floor. Man no go vex, touch me, I touch you. Man no go vex, man no go vex, I say man no go vex.
If you do me, I do you. Man no go vex. Step on the dance floor.
So won't you give it to me?
I go give it to you.
So won't you give it to me? Some,
Some,
Ọ̀láìdé, mo máa rí yín. Ẹ kú àbọ̀ lórí ètò. Ọ̀láìdé, bó ní iṣẹ́ wà? Ẹ pẹ̀lẹ́, ẹ kú ìgbádùn ọ̀tẹ̀ yìí. Ṣọwọ́ ń yára o, ṣọwọ́ ń yára. Dayọ̀ Agboola Radio TV, ibẹ̀ la wà. Bàbá ló ń ta digital studio, ibẹ̀ la ti ń beam live to the world. Mo ní ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, ẹ wá ṣe advertisement nǹkan tẹ́ ń ta, nǹkan tẹ́ ń rà, ẹ wá ṣe advertisement yẹ. Adéwálé Ọlọ́lá ó ní how e dey do me, e dey do me gizigizi, e dey do me grand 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 grand, e dey do me gaja gaja gaja. Yes, bó ẹ̀ ló ṣe ń ṣe mí, how e dey do you?
If you do me, I do you. Step on the dance floor.
So won't you give it to me?
I go give it to you.
So make you give it to me some more.
Some more.
So make you give it to me, give it to me. So make you give it to me some more. So make you give it to me.
Now the way you dey do me,
So make you give it to me some more. So make you do me, do me, do me, do me, do me. They do me, they
oh yeah.
The way you dey do me, you go wonder, you go wonder, my baby.
Now the way you dey do me, do me, you go wonder, you go
Títí Láyọ̀ mi Súnbọ́lá, ẹ mọ̀ kú àbọ̀. Títí Láyọ̀ Súnbọ́lá, mo kí yín, ẹ kú àbọ̀. Adéwálé Ọlọ́lá ó ní ilé ológo lèmi ń lé o, àbí ẹ̀ tí ẹ bá ti dàgbà náà, tí ẹ bá ti pé 50, ilé ológo náà ló yẹ máa lé. Sùnbọ̀ Akitì ó ní happy birthday to Uncle Yínká Akínkùwọlé in Maryland from Ondo. Yínká Akínkùwọlé in Maryland. Ẹ bá wa sọ fún ọkùnrin Yínká Akínkùwọlé kán lọ́gàn kán lè máa gbé tó wa. Ó dèèyàn mẹ́ta tá ń ṣe birthday lónìí. Ẹni àkọ́kọ́ lọ̀rẹ́ mi Joseph Arifọ̀ láti Nàìjíríà. Ẹni ẹ̀kejì ní Kẹ́mi Adéròmílẹ́yìn, Kemlat, ìyá olóúnjẹ àtàtà, ìyá oní restaurant. Ẹnì kẹta Yínká Akínkùọlé. Sùnbọ̀ ló ní máa kí yín o, Yínká Akínkùọlé, ẹ kú owó ọjọ́ òbí òní, happy birthday to you. Gbogbo ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tí mo pè, ẹ kú ewu ọjọ́ òbí òní. Orlando bá dá sọ̀rọ̀ yìí ṣe sísá léwárèé. Orlando ọwọ̀. Grace Adébáyọ̀ Ṣófẹ́lá, mo mà rí yín. Ìyá alẹ́ kan, ọmọ wọn ní Gbọ̀ngàn Olúfì, ẹ káàbọ̀ sórí ètò. Àwọn àbúrò mi ń kọ́, bàbá náà ń kọ́. Ẹ kú àbọ̀, mo rí yín, I can see you, I can see you. Lórí ètò lónìí, ọ̀rọ̀ kékeré kan tó àtúpò mú bọ̀, n ò tí ì ní sọ. Tí n bá ti gbórin tí mo fẹ́ play sí, n ó wàá sọ̀rọ̀ òun. Lẹ́yìn eléyìí mú agbórin yẹn sí. Meanwhile, enjoy eléyìí náà, Sisi Ṣàléwá rèé.
Máa wí o, máa wí, máa wí, máa rò, máa rí sọ. Ohun tó tó mi lálàárọ̀ yìí o, wọ́n fi mí lè rò máa rí sọ.
Ọ̀làǹdó owó rèé o. Mo ní ẹ̀yin èèyàn tẹ́ bá ti ń wọlé, ẹ bá bá mi ṣe happy birthday sí Joseph Arifo, Kẹ́mi Adéròmílẹ́yìn àti Yínká Akínkùólé. Yes, ẹ bá mi ṣe happy birthday sí wọn.
Alájọ bí òsì mọ́ o, alájọ pé màá lógún.
Ọlásùnkànmí Àríyíbí, àwo Abèjéjé, ẹ mọ̀ kú àbọ̀. Ìgbà ń plé orí Abèjéjé lánàá, ẹ ti sá lọ. N ò rí yín lórí ètò. Ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Mo léèyàn mẹ́ta kan ṣe birthday lónìí, bóyá ó sì máa pọ̀ jù bẹ́ẹ̀ lọ o. Mo ní tẹ́ ẹ bá lẹ́ni tó ń ṣe birthday, bóyá yín ni, bóyá ọ̀rẹ́ yín ni, bó tẹ̀ kódà bójọ́ ta yín, bó bá jọmọ yín tó jára lé yín tó jẹ́ni tẹ́ ẹ mọ̀, ẹ jẹ́ morúkọ ẹ̀, a ó kí wọn lórí ètò yìí. Ṣebí torí ìtìyín náà la ṣe wà ń bí. Wọ́n ní lónìí Joseph Arifọ̀, ọ̀rẹ́ mi Nàìjíríà, ó ṣe birthday.
Kemlat Kẹ́mi Adéròmílẹ́yìn Ayálàtí wọ́n ṣe birthday. Yínká Akíkúọlé wọ́n ṣe birthday látòǹdó. Ọlásùnkànmí Àríyìbí, mo jẹ́rìí yín bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ̀yin àti dúró lọ́la ọ̀túnba lẹ́ ń bá wa ṣíà rẹ̀. God bless you, God bless you. Ẹ̀jẹ̀ agbọ́rọ̀ lẹ́nu Orlando.
Ẹdún jalè, ó ti bòrú lọ nígboro. Ìbàjẹ́ tó dá wáyé.
Ok, Ọlásùnkànmí Àríyìbí coming na work. Ah, mo understand you. Ojoojúmọ́ bill yìí parí oṣù nìkan.
Ẹdún bá kékọ̀ọ́ rí.
Íńtánẹ́ẹ̀tì àgbà tiẹ̀, data àgbà tiẹ̀, fóònù àgbà tiẹ̀, mọ́tò àgbà tiẹ̀, insurance mọ́tò àgbà tiẹ̀, ilé ńkọ́, omi, BG, àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ ó tiẹ̀ táwa tá à ń lo náà lóríṣiríṣi, tá à ń lo sábà, tá à ń lo íńtánẹ́ẹ̀tì, tá à ń lo gbẹ̀ lóríṣiríṣi ojoojúmọ́ ni.
Owó ilẹ̀ dandan. Owó tó wọn
Kò sọ́jọ́ yẹn kó wọ́n sí bill, ó kọjá àbíkíáfù. Ọlọ́run kúkú ṣọ́ wa.
wọ́n ní kó ní kálukú máa dáwó oníkálukú bẹ̀rẹ̀ owó méje méje.
Ẹdún jalè ló bá fòrú lọ.
Owó tó fi ṣe ìlú, owó náà lẹ́dún ti gbé lọ lóru.
Ìtàn tí máa sọ fún yín lónìí, ó gbóná fẹlifẹli ni.
Òwe ojú kọjá lọ́wọ́ máa ń tó bí wọ́n ẹ̀rẹ́ tó.
Ó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ní lẹ́yìn eléyìí n ó play orin kan kí n tó wá play ìtàn òun ló sọ̀tàn.
Báwo la ló sọ̀rọ̀ rárá, ayé ti mọ̀ bá àjàwọ̀ oníkọ́bí lọ. Wọ́n máa lé wa, wọn ò ní wá bá iwájú lẹgbẹ́ wa ó máa lọ. Ẹ̀yìn ẹ̀yìn láti ẹgbẹ́ yà rẹ̀ ṣá máa tẹ̀lé mi lẹ́yìn lọ ni. Iwájú lójúkú gbèsè, iwájú lọmọ ẹgbẹ́ wa yóò máa lọ.
Iwájú lójúgun ń gbé, iwájú la máa lọ o. Àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lé, iwájú lẹ bá máa lọ. Ẹ̀ní rẹ̀yìn láéláé lọ́wọ́ Olódùmarè fábàdà. Sùnbọ̀ Akitì wọ́n ní good job sir, ẹ ṣé ẹ ṣé.
Ẹdún jà
Ẹdún jalè ó bá fòrú lọ. Ìtàn mo fẹ́ mú wá lónìí, ẹni yóò jalè o, kò tí ì rí bí fòrú lọ o.
ilẹ̀ dúgbò, ṣe fọwọ́ ìgbàlẹ̀ dúgbò. Kí ló fi ṣe àjọ ló fi rẹ̀ o? Àjọ kìíní rí yé, àjọ kẹ̀kẹ́ òyìnbó.
Ẹ màmá ṣeun Sùnbọ̀ Akitì wọ́n ní 5 star, God bless you. Ọmọ ọlọ́jọ́ bí ti wọlé o. Joseph Arifo ti wọlé lórí ètò. Ọ̀rẹ́ mi Joseph Arifo láti Nàìjíríà tí mo ló ṣọjọ́ bí lónìí, ó ti wọlé lórí ètò. Happy birthday to Joseph Arifo. Àwọn méjì náà ti wọlé lórí ètò lára àwọn ọlọ́jọ́ bí òní o. Joseph Arifo wà lórí ètò. Kẹ́mi Adéròmílẹ́yìn wà lórí ètò. Ó wà kúyìn ká kíkù ilé kan wọlé báyìí, àwọn lóòrùn lókù kárí. Ẹ bá máa kí wọn happy birthday o. Joseph Ọlásùnkànmí Àríyìbí wọ́n ní happy birthday to you. I wish you many happy return. God bless your age. Ọlásùnkànmí Àríyìbí ló wí bẹ́ẹ̀. Joseph ó káàbọ̀ sórí ètò.
Fẹ́ kẹ́ ẹ gbórin yìí kí n tó wá sọ̀tàn ni mo fẹ́ sọ lónìí. No interruption nínú orin eléyìí, máa dà á láti bẹ̀rẹ̀ kó máa dà á lọ ni. No interruption. Tẹ́ bá ti wá gbọ́ tán, wọ́n wá sọ̀tàn ni mo fẹ́ sọ. Ó gbóná fẹlifẹli ni o, ó gbóná fẹlifẹli. Adéwálé Moshood, ẹ kú àbọ̀.
My HOD, wanna get down on my knees. I'm in love with my studies. I don't give a damn if you tell me, me, me.
Hello, class. How you doing? Good morning. I'm in class. Sociology and history. And any question, don't hesitate to ask me. Wait a minute, girl. Hey, you girl. Sandra, tell me what's your name.
My name is Bimbo. Bimbo, what
What you say, what you say?
Bimbo, Bimbo, what
That's very good. That's smooth and very nice. Come and see me immediately in my office.
Excuse me, sir. I hope there is no problem.
When no problem, we shall know if there is one. Thank you, class. I'm see you some other time.
Oh my Lord, can you save my soul? I'm in school, wanna keep my head above. My lecturer wants to have sex with me. My HOD wanna get down on my knees. I'm in love with my studies. I don't give a damn if you tell me, me, me. Excuse me, sir. You say that you wanna see me.
You are here, sit down and feel relaxed. You feel my test, and you feel my exams. So if you want to pass, you know what to do.
Excuse me, sir. I don't know what to do.
But I go cover the song. You feel my test, and you feel my exams. I say if you want to pass, you know what to do.
Excuse me, sir. I don't know what to do.
Am I cover the song? Oh yeah.
Excuse me, sir. I don't know what to do.
Okay, ọmọ pupa yé, ìwọ ni mo fẹ́
Excuse me, sir. I don't know what to do.
This girl is serious, your lecturer can dangerous.
Excuse me, sir. I don't know what to do.
Ó dáná, jẹ́ kí n.
Oh my Lord, can you save my soul? I'm in school, wanna keep my head above. My lecturer wants to have sex with me. My HOD wanna get down on my knees. I'm in love with my studies. I don't give a damn if you tell me, me, me.
Ẹ ní máa wò ó pé kí ló fa orin eléyìí lónìí. Breaking news ni lórí ìtàn tá à ń mú bọ̀ lónìí nìyẹn o. Mr. Lecturer náà nìkan mo fẹ́ sọ. Ìgbà táwa ti ń lọ sí school láti ń gbọ́ tán àwọn lecturer. Ẹ ti ẹ̀jẹ̀ sọ experience kan fún yín. Ìgbà mo wà ní polytechnic nìbàdàn, a máa dúró sẹ́nu géètì ẹ̀ tẹ́ bá mọ géètì tó wà ní lórí express Sango ẹ̀, a bá dúró ń bẹ̀ tá a bá ti ní kọ́ọ̀sì ní North Campus, àwa máa wá mọ́tò. Tá a bá ti tó bá jẹ́wọ́ ọkùnrin ló dúró, o ti wà ṣú ọ̀pọ̀ ò lè rí mọ́tò tí ó gbé ẹ. Ìbàjẹ́ lẹ́tọ́rà tẹjọ́ tó kọ́ ẹ kíláàsì gan kò ní dúró. Àwa dúró ti àwọn obìnrin yẹn. Táwọn lẹ́tọ́rà bá ti kọjá, wọ́n á kàn lọ páàkì iwájú, gbogbo wa dà lọ bí eṣú wíì, á dà lọ síbi mọ́tò. Wọ́n wá ní ìwọ no, ìwọ kọ́, Àwọn ọkùnrin á di sílẹ̀kùn, á bẹ̀rẹ̀ jókòó, sọ̀kalẹ̀, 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 ìwọ kọ́, ìwọ, ìwọ, ìwọ. Wọ́n á píkì àwọn obìnrin yẹn, wọ́n á gbé wọn lọ. Ẹ̀mọ̀ nǹkan táwọn ọmọ pariwo àmọ́ ní olùṣe olórí burúkú. Àṣà ọjọ́ kan gbọ́nu wọn pé olùṣe olórí burúkú, òun tó ń ṣiṣẹ́ tó ń fowó ra mọ́tò, ṣé dandan ni kò ń gbé wa ni? Bọ̀bá ìfẹ́lẹ̀ àwọn èèyàn lọ bí ilẹ̀ bí ẹni. Àwọn lẹ́jọ́rà yìí wọ́n máa ń pray lórí àwọn ọmọ kẹtọ́ ń bẹ́ẹ̀ ni. Nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, bóyá ẹ ti gbọ́ àbẹ́ẹ̀ tí gbọ́, n ò mọ̀ bó òótọ́ ni bí wọ́n ni o. Ó tẹ̀yàn 32 tí wọ́n send ẹ̀ sí mi lórí WhatsApp. Tẹ́mísàtì òyìnbó oníbèrè Démọ́lá, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Bàbá àbẹ́jì, orí ètò Ṣọ́wọ́nyá náà la wà, ẹ ṣìnà rárá rárá. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ ṣí ààrẹ. Mo ní lónìí, ìtàn tí máa sọ lónìí, ó máa latán bọ́gí, ó máa wọ miniskirt, ó máa fa láńtà dání, ó máa ṣá prápra, ó dẹ̀ máa dìpù gan. Mo ní lẹ́tọ́rà yìí, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì náà ní lẹ́tọ́rà yìí wà o. Mo mọ̀ bóyá òótọ́ ni, bóyá rọ́ ni o. Bóyá yìí náà ti gbọ́ àbẹ́ẹ̀ tí gbọ́, èmi ti gbọ́ o. Wọ́n send píkṣọ̀ rẹ̀ sí mi, wọ́n send audio náà sí mi, ó kọjá bẹ́ẹ̀.
Daddy and mommy, make you tell your pikin. You go to school, make sure you face your study.
Adéjọkẹ́ Adébárí, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa yìí o. Lẹ́tọ́rà ló ń ti bọ́ bí ọmọ ọlọ́mọ.
Every morning bring me plenty money. I just say your father, na minister of housing.
Bàtà lima.
You get the big bakasi. Ọlọ́mọ kìlọ̀ fọmọ rẹ̀ ẹni àrò. Oya, shake your ass. Show me what you get. Shake your ass. Shake your ass.
Professor Reverend Richard Adeleke, wọ́n ti wọ́n ga wo nǹkan tó sọ fún mi nù o.
You get.
Ẹ mọ̀ pé mi ò sí Nàìjíríà, news tó sọ fún mi nìyẹn. Adéjọkẹ́ Adébárí, ẹ káàbọ̀ sórí ètò. Demisas, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá lecturer Reverend Professor Adeleke Richard, wọ́n náà ti wọ́n ga wù. Bóun náà ṣe wọ́n ga wù. Ẹ gbọ́dọ̀ tó ń lọ lọ́wọ́ náà. Arábìnrin tó record kínní yìí, tó record message lecturer, bí ò tiẹ̀ mọ̀wé, ó mọ báyẹn ṣe ránsì, báyẹn ń get fóònù, bó ṣe lè rí fóònù record message. Akérèdọ́lù Emmanuel, bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò. Ṣálàfíà lẹ́wà sà, God bless you sir, ẹ káàbọ̀ sórí ètò. Mo ní gbàǹkangbì tàtò ní ó kọjá bìkíáfù, ó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà, àwọn ò sí ń bẹ̀ o. Wọ́n send ẹ̀ sí mi lórí WhatsApp ní o. Wọ́n ní Reverend Professor Adeleke Richard ní OAU, wọ́n láti forí kó skíbọ̀, wọ́n forí kó nǹkan, wọ́n forí kó nǹkan. Ó kọjá bẹ́ẹ̀. Bó jẹ́rọ́ ni, bójú òótọ́ ni, kò sí tó ṣe dáadáa náà àwọn méjèèjì náà. Ọmọ náà mọ̀wé, ó wá lẹ́tọ́rà lọ, ṣùgbọ́n wọ́n ló yẹ ká kọ́ bá kálé adìyẹ dànù ná, kálé akátá wí ká tó bá dìyẹ bẹ́ẹ̀. Àbá ìrònà yìí pòwe ẹ̀ dákun. Wọ́n ní akọ́lé ẹlẹ́rọ jìnnà ká tó bá dìyẹ wí. Yes, ọmọge London lélẹ́yìí by Sholek. Ọláyínká Adéyẹmọ, mo mà rí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ètò Ṣọ́wọ́nyáre láti Dáadáa Gbọ́lá Rédíò TV. Yes, Baltimore láti ń jù jáde, Baltimore. Àwọn ọmọléèwé yìí gan, ìmúra wọn gan, ó máa ń kó bá lẹ́tọ́rà ni. Ọ̀gá lẹ́tọ́rà tó yẹ pé pòfẹ́sọ̀ ni, tó yẹ pé rẹ́fẹ̀rẹ̀ ni, ó gbé, ó sọ fọ́mọ pé tóun bá pàṣẹ ẹ̀, òun ó lọ ṣe kínní lẹ́ẹ̀márùn-ún. Ẹ má bí mi, ẹ má bí mi, nǹkan tó fẹ́ ṣe lẹ́ẹ̀márùn-ún, five times, ẹ̀ẹ̀márùn-ún, òun máa fún ní e nǹkan burúkú. Ọmọ tó wọlé ẹ pé bọ́mọ ò tiẹ̀ mọ̀wé, Ó mọ̀ bọ́ ṣe ń record. Ìmọ̀ràn rèé o fún gbogbo ẹ̀yin èèyàn wa. Ayé tá a wà yìí, ayé digital ni. Ṣebí inú ilé mo wà yìí, inú studio mo wà yìí tó ti ń gbọ́ mi káàkiri àgbálá ayé. Ayé digital la wà. Àwọn fóònù kan wà tán ṣe nísìnyí. Bó o fẹ́ record, bó o fẹ́ record, gbogbo ọ̀rọ̀ tó bá ń sọ, ó máa máa record ẹ̀ ni. Ìjímèrè ṣọ́gígùn kò mọ̀ rèé gungi aládìí. Lecturer yìí ó ti forí komi gbóná. God bless you, daddy. Bàbá Kérélolú Emmanuel, chairman, alága. Wọ́n ní bless you, bàbá ló ń ta ẹ ṣeun. God bless you, sir. Solek, gbóhùn sókè náà kí n tó mọ bàtà lọ.
Èmi pẹ̀lú olólùfẹ́ mi o. Àṣeré lọ sí supermarket o. Mo wá sọ fún pé kó máa nìṣó níwájú o. Kémi sáré lọ bá mọ́tò. Gbàrà tí mo máa padà dọ́dẹ̀. Bọ̀bọ̀ kan ló ṣàlóye o. Mo wá sọ fún bọ̀bọ̀ yẹn pé lẹ́yìn tó ń bá sọ̀rọ̀ yẹn, òun gangan lolólùfẹ́ mi.
Òun gángan di láláyọ̀ mi, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, aláyọ̀ mi. Solek lélẹ́yìí, Tọ́lá Òrùkù Ọ̀ṣọ́bùkọ́lá, mo mà rí yín. Ẹ kú àbọ̀ sórí ètò orí ètò Ṣọ́wọ́yọ́ la wà òní ọjọ́ 10 oṣù kẹrin ọdún 2018. Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà o. First Lady Tọ́lá Òrùkù Ọ̀ṣọ́bùkọ́lá, First Lady ẹ ìyàwó president ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà Washington and Baltimore chapter nìyẹn. Ẹ kú àbọ̀ sórí ètò, God bless you. Mo ní ètò tá à ń sọ lónìí, ìròyìn tá kí náà pé ìtàn tá à ń sọ lónìí, ìtàn tó ń gbóná yàjóyàjó ni o, tó ṣẹ̀ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà nílé Ifẹ̀ OAU, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, ibẹ̀ ló ń ṣẹlẹ̀. Lẹ́tọ́rà yìí, ìkan lára àwọn account, ṣé kí náà pé account lẹ́tọ́rà wọn ni. Ó ní òun máa fail ọmọ yìí tí ò bá tẹ́ra lẹ̀. Ọmọ lọ ìgbọ́n ọmọ lọ lákọ̀ọ́kọ́ tí lẹ́tọ́rà fẹ́ ṣe ìṣekúnye fún inú ọ́fíìsì, ọmọ lòun ṣe nǹkan oṣù. Mo rò pé ọmọ wa lọ fi lọ àwọn èèyàn náà wá ní ṣebí reverend ní lẹ́tọ́rà yìí, ṣebí pásítọ̀ ní lẹ́tọ́rà yìí, pòfẹ́sọ̀ ní bàbá àgbàlagbà ni ó bírú ẹ̀ lọ́mọ. Ibi tọ́rọ̀ wà nù o. N ò blame lẹ́tọ́rà, n ò blame ọmọ o. Àwọn méjèèjì ní wọ́n ní lọ́wọ́ náà dìsẹ́sẹ̀. Ìwọ ọmọ tó jólódo tó wá lọ bẹ ọ̀gá kó fún ọ, kí ló dé tó lọ́kànjú mọ̀wé ẹ? Ìwọ ọ̀gá náà tó mọ̀ pé ò lè pàṣẹ ọmọ tó mọ̀ pé kíní, kí ló tó ní ó lọ kàwé ẹ̀? Àwọn méjèèjì ẹ̀rí ńgbà tó mọ́bìnrin wá ń gbà nínú Bíbélì gbà wọn tábẹ́lẹ̀ lókun ta pa. Jésù ní ọkùnrin tó bá ṣàgbèrè ńkọ́, ó ti lọ. Lẹ́tọ́rà gbogbo wa pariwo ẹ̀ nísìnyí. Arábìnrin yẹn gan ńkọ́ tó tún wà lọ pé lẹ́tọ́rà lẹ́ẹ̀kejì. Ẹ̀yin ẹ gbọ́ gbogbo content tó wà lórí fóònù yẹn, ẹ gbọ́ bóyá sọ. Ó kọjá bẹ́ẹ̀. Mo ń padà bọ̀. Solek lélẹ́yìí, Solek, Sọjí Solek.
Tó bá ti dàgbò sólẹ̀ nípa ọ̀rọ̀ kò wọ́pọ̀ lọ́dọ̀ kíkọ̀rọ̀ má gbọ́. Tó bá dàgbò.
Táwọn náà ṣe ń jó. Òṣè olórí wa Solek, òṣè òṣè Solek. Èyí tó kọ náà tó jágbé mi wọlé. Ẹ kọrin lè ti pẹ́, ẹ máa rántí ẹ̀ ó rèé. Lọ́wọ́lọ́wọ́ tá à ń wí yìí, wọ́n ti bà career lecturer yìí jẹ́ o. Ṣùgbọ́n ọmọ yẹn ó di hero. Ọmọ tó fẹ́ gba máàkì tó mọ̀ pé òun lè ṣe dáadáa tó lọ bá lecturer, wọ́n rí tí ọmọ rò mọ́. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ bá fẹ́ ṣoore nísìnyí, ẹ máa worú oore tẹ́ ẹ fẹ́ ṣe o. Èmi ò ní lecturer yìí ṣe dáadáa o, ó ṣe nǹkan tí ò dáa. Ṣùgbọ́n àwa tá a ti pass through university náà, a mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwọ tó bá jọkùnrin tó lè faralẹ̀, Nísìnyí táyé jẹ̀dí táyé gé, bóyá àwọn ọkùnrin náà máa fara lẹ̀ báyìí. Ṣùgbọ́n ayé gbà ń, ó rè po sínú mọ́tò lecturer, ó rè gbóúnjẹ fún, ó raṣọ ọdún fún, ó raṣọ ọdún fọmọ ẹ̀ náà. Ara corruption tó ń lọ Nàìjíríà náà nìyẹn. Tí lecturer yìí làwọn èèyàn wá rí mú báyìí. Ó dìbò orí kólé agbọ́n o. Professor Reverend Richard, ah, sorry throughout o. My darling, my sugar lélẹ́yìí. Ẹ̀yin tẹ́ bá yẹ ń wọlé tẹ́ ń bá wa, orí ètò Ṣọ́wọ́nyá la wa o. Aago 2 ó kọjá ìṣẹ́jú 9 lọ́dọ̀ tiwa ń hàn yín níbi táwa wà ń bí ní Maryland. Ẹ̀yin tí Houston, Texas, wọn ká aago 1 tí ń ṣe kọjá ìṣẹ́jú 9 ni. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, aago 7 yín ó kọjá ìṣẹ́jú 9, bẹ́ẹ̀ náà lẹ́yìn ará UK. Ẹ̀yin tí Ghana ńkọ́, agogo 6 tí ń kọjá ìṣẹ́jú 9. Anthony Adébùsọ́lá, mo rí yín o. Bẹ́ẹ̀ ṣe ń wọlé mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá rèé, ẹ ti wọlé, ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá mi share rẹ̀. Mo ní mo láwọn èèyàn mẹ́ta, àwọn èèyàn mẹ́ta tó ń ṣọjọ́ bí lónìí. Bẹ́ẹ̀ bá ti lẹ́nu tó ń ṣọjọ́ bí lọ́dọ̀ yín, yálà ọmọ yín ni, àbọ̀rẹ́ yín, àbọ́ta yín, àbí àwọn alábàágbé yín tẹ́ ẹ fẹ́ràn, ẹ forúkọ wọn síwájú, ẹ forúkọ wọn ṣọwọ́ sí wa lọ́jọ́ birthday wọn, a máa kí wọn, a dẹ̀ máa play orin birthday. Mò ń bọ̀, àwọn ò tí ì dé, máa play orin birthday fáwọn èèyàn wa. Ayọ̀túndé Ayọ̀dìran mọ́nàmí, ẹ kú àbọ̀ sórí ètò. Mo rí yín, mo rí yín, I can see you. Mo recognize presence yín o. Ayọ̀mí kún kọ́, gbogbo wọn kọ́ àtìmọ́mí wọn. Ẹ pẹ̀lẹ́ sà, welcome to the show. Hey. Mo ní lónìí Joseph Arifo láti Nàìjíríà, ọ̀rẹ́ mi láti secondary school ni, ó ṣọjọ́ ìbí rẹ̀ lónìí. Joseph Arifo. Bákan náà ní Maryland tá wà ń bí, Kemlat Kẹ́mi Adéròmílẹ́yìn, ìyá olóúnjẹ àdídùn, wọ́n ṣọjọ́ ìbí tiwọn náà lónìí. Yínká Akínkùnlé, Yínká Akínkùnlé látòǹdó, àwọn náà ń bẹ Maryland bí, wọ́n ṣọjọ́ bí wọn lónìí. Ẹ bá mi kí wọn, happy birthday fáwọn mẹ́lẹ̀ta yìí. Mo wá play orin eléyìí fún wọn, happy birthday, happy birthday. Ah, bàbá wa Akérèdọ́lù Emmanuel, wọ́n ní happy birthday to my younger brother Mr. Richard Jẹ́gẹ́dẹ́ Àjọyẹmí in Providence, Rhode Island. Mo kí Mr. Richard Jẹ́gẹ́dẹ́ Àjọyẹmí in Providence, Rhode Island. Mo kí wọn o, wọ́n kú birthday. Ẹ bá wa share rẹ̀ fún wọn, bàbá wa, ẹ bá wa share rẹ̀ fún wọn, ẹ share rẹ̀ káwọn náà wọlé kán rí i pé à ń play orin birthday fún wọn. Tóyìn Ruth, mo rí yín o, bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, ẹ kú àbọ̀. Orin birthday rèé báwọn lọ́jọ́ bí òní.
Abíọ́nà Bùsáyọ̀ Lawal, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa, ètò Ṣọ́wọ́nyá rèé, ẹ ṣìnà, ẹ kú àbọ̀. Abíọ́nà Lawal Bùsáyọ̀, ẹ kú àbọ̀. Ẹ̀yin ọlọ́jọ́ bí òní, ọlọ́jọ́ bí òní, Mr. Richard Jẹ́gẹ́dẹ́ Àjọyẹmí ní Rhode Island, happy birthday o. Kẹ́mi Adéròmílẹ́yìn Kẹ́mlát, happy birthday. Yínká Akíkù Ilé, happy birthday. Ọ̀rẹ́ mi Joseph Arúbọ̀, happy birthday. Abíọ́nà Lawal Bùsáyọ̀, wọ́n ní ẹkú iṣẹ́ sà, ẹ wò ẹkú iṣẹ́, God bless you. Ẹ̀yin ọlọ́jọ́ bí, n ò tí gbàgbé yín o, orin yín náà tún lélẹ́yìí, orin ọjọ́ bí rèé. Síkírù Àyìndé Barrister ló ń kí yín, ọlọ́jọ́ bí òre. Torí àwọn ọlọ́jọ́ bí òní rèé, mo yẹ orin eléyìí síta.
Ọpẹ́ ló yẹ kẹrù ó dá o. Ọpẹ́ ló yẹ kẹrù ó dá. Àyìndé ọpẹ́ ló yẹ kẹrù ó dá o. Ọpẹ́ ló yẹ kẹrù ó dá. Onídàgbàre. Ọmọdé ọjọ́ ọmọdé àgbàre. Bọ́mọdé òwú àtàgbà lágbà.
Mo ní Reverend Professor Richard Adeleke, bóyá Akíndélé dẹ́dẹ̀ ń jẹ́ ní OAU account lecturer, wọ́n ti forí kólé agbọ́n o, wọ́n forí kólé agbọ́n lórí ọ̀rọ̀ táwọn àtọlọ́mọgé jọ sọ lórí fóònù pé àwọn ọmọ ń ṣe àṣepọ̀ lẹ́ẹ̀márùn-ún, five times, five times, kó tó lè gba ìyọ̀ǹda. Ọ̀gá lẹ́kṣọ́rà, ẹ burú o, ẹ burú. Five times, one, two, three, four, five. Mélòó lẹ́fẹ́ kọ́kọ́ rẹ̀ gan bá ń bẹ̀ gan, ọ̀gá lẹ́kṣọ́rà? Ee, n ò dá yín lẹ́bi o, n ò dá yín lẹ́bi. N ò mọ̀ bóyá òótọ́ ni àbírọ́ ni, ṣùgbọ́n yàrá pé ọ̀rọ̀ òkèèrè bí ò dínkù yóò pọ̀ sí nǹkan tó ń pè rumour náà nìyẹn. Wọ́n dẹ̀ ní nínú rumour kò sí bóyá ewu kó rí, iota of truth máa wà ń bẹ̀. Bóyá òótọ́ wá ni, bóyá rọ́ ni, ṣùgbọ́n lẹ́ni mo gbọ́ lórí fóònù yẹn, àbí tí ìbá ṣe báyìí lẹ sọ ẹ̀ márùn-ún ńlẹ̀ márùn-ún nínú ọ́fíìsì yín, ó kọjá bìkẹ́fù ọ̀gá lẹ́kṣọ́rà. Ẹ̀yin ọlọ́jọ́ bí, ẹ má bínú oje, ẹ mọ́jó. Ẹ̀yin ọlọ́jọ́ bí tẹ́ bá wà lórí ètò, ẹ̀jẹ̀ arójú yín o, ẹ̀jẹ̀ àmọ̀ pé wà ń bẹ̀. Ẹ̀yin tẹ́ bá bá ṣí àfáwọn ọlọ́jọ́ bí tí wọ́n sí lórí ètò, ẹ jẹ́ ká mọ̀ pé wọ́n wà ń bẹ̀. Ọmọṣaléwá mi, Ọmọṣaléwá mi, Ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò, mo rí yín o. Ọmọ ṣàléwà mi, ọmọ ṣàléwà tèmi ni. Ẹ kú àbọ̀ sórí ètò. Ọlásùnkànmí arí ibi, wọ́n ní bẹ́ẹ̀ ní bàbá naso dende dúró Mr Lecturer. Gbogbo ẹ̀ ní aṣíwájú Wálé Aróbíẹ̀kẹ́, Aróbíẹ̀kẹ́ kan ní gbogbo Maryland. Ọkọ Linda, ẹ mọ̀mọ́ káàbọ̀. Bàbá love, bàbá peace, bàbá favour, ẹ kú àbọ̀, mórí yín o. Wọ́n ní nǹkan ń bẹ, mẹ́wàá ṣẹlẹ̀ ní dúníyàn. Ṣebí tẹ̀ńtọ́dé la rí, tẹ̀ńtọ́dé la rí. Òní kọ́ làwọn èèyàn ti ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pọ́nmọ eléyìí record ẹ̀ náà ni, ó record ẹ̀ ni. Wọ́n á sọ pé set up bẹ̀. Tó bá set up tí báyìí pọ̀ náà yóò lódo, kí ló lọ bá lecturer tó lọ tọrọ mark fún? Ó yẹ ká arrest òun gan àbẹ́wọ̀n bẹ́ẹ̀. Wọ́n tó bá fail, gbàpò fail, kó lọ tún exam ṣe. Onídàá lọ́ba lecturer kó fún ẹ ní mark. Bàbá set up ní, set up ní bàbá náà dẹ̀ kó sí. Mo ní ká máa ṣọ́ra o. Tó o bá wà lórí fóònù tó ń bá yàn sọ̀rọ̀, wọ́n ti lè gbé ẹ sí conference call gan-an, wọ́n lè fi sí speaker ní gbogbo àwọn tó wà ládùúgbò máa gbọ́. Ṣọ́ nǹkan tó sọ, ìjímèrè ṣọ́ gígùn kó mọ̀ lọ gungi aládìí. Ẹ̀tọ́ ẹ bẹ́ẹ̀ sọ orú nǹkan báyìí ní kò yọjú sí ọ. Kẹjọ ríra yín bá sọ̀rọ̀. Òní kọ́nà tí ń bọ̀ gèèyàn, ó lè wọlé gan kó mú fóònù dání kó record gbogbo nǹkan tó yẹ sórí fóònù. Ṣùgbọ́n nígbà táwọn èèyàn ó bá wò ó bí ọ̀rọ̀ obìnrin inú Bíbélì yẹn ni, wọn ní béèrè ọkùnrin tó tọ́jọ́ ṣe àṣemọ́ṣe. Irú ilé báyìí àwọn èèyàn dá student yẹn lẹ́bi o, lecturer náà ń dá lẹ́bi. Ńgbò tiẹ̀ tó ti wá mi reference síwájú orúkọ ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ibẹ̀ náà ti máa ń mú general. Tí general bá ti ṣiṣẹ́, tó bá ṣèṣe báyìí, ó yẹ kán gbé sókè ni, wọ́n á tún lù pa ni pé ìwọ tó bá jọmọ ẹlẹ́yìn kan ló ṣe bẹ́ẹ̀, wọ́n á kàn ní kó máa lọ. Ṣùgbọ́n torí pé ó ti reference sí, tó ti jẹ́ professor, ó ti forí kó nǹkan tí ò yẹ kókó, wọ́n máa lù pa yányán ni. Líkẹ́tì bá gbóhùn sókè òjé, ó yá gbèsè rè. Wọ́n ti bà career lecturer yìí jẹ́, wọ́n ti bàjẹ́ nù jọ, wọ́n ti bàjẹ́ nù ẹbí. Ojú ọmọ tàwọn ọmọ ẹ̀ gan. Orílẹ̀-èdè tá a wà náà nìyẹn o. Ó kọjá bìkíáfù. Ẹ wá mọ nǹkan tó máa ń fọ́nì sẹ́mi ń bẹ̀ jù ni pé àwọn other lecturers tó bá kàn mọ́gi, báyọ̀ kan Jésù mọ́gi, àwọn gan-an ìtàn ṣe ó pọ̀ sí jù bẹ́ẹ̀ lọ, torí pé tí wọn ò tí wà expose ní o. Ọlọ́pàá gan-an tó máa fà lé lọ́wọ́ òun gan-an ó ṣekúṣe. Mọ̀rọ́mọ̀tán rape tó lè fẹjọ́ sùn ní police station. Nígbà máa débẹ̀ gan, wọ́n tún kì í mọ́lẹ̀ ni. Ẹ́ ta ló tún fẹ́ lọ fẹjọ́ sùn? Nàìjíríà táwa yẹn náà nìyẹn. Kọ́lọ́run ràn wá lọ́wọ́ ni. Aago 2 ó kọjá ìṣẹ́jú 22 lọ́dọ̀ wa o. Ibikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbálá ayé, orí ètò Ṣọ́wọ́nyá lẹ́wà láti Dayọ̀ Agboola Radio TV. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ ẹ bá ti download application wa, ẹ lọ sí Google Play Store, ẹ lọ download ẹ̀. Ẹ̀yin ti type Dayọ̀, Dayọ̀ tí pé méjì lórí Google Play Store. Yes, mo wí bẹ́ẹ̀ ni. Tó bá dẹ̀ pé méjì, Dayọ̀ Agboola ò tí pé méjì ń bẹ́ẹ̀. Tó bá dẹ̀ tí wá pé méjì, Dayọ̀ Agboola Radio tí pé méjì ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ẹ lọ sórí Google Play Store, ẹ type Dayọ̀, àbí ẹ type Dayọ̀ Agboola, àbí ẹ type Dayọ̀ Agboola Radio. Tẹ́wá dẹ̀ type Dayọ̀, àti gbé Dayọ̀ Agboola Radio jáde. Ẹ lọ download ẹ̀, 8 megabytes péré ni ìdí mo fi sọ̀rọ̀ yìí. Ẹ download ẹ̀ tán, 24 hours ẹ máa gbọ́ wa. Àwọn ètò wá sí wà tá à ń ṣe o, tó yẹ pé àti ìgbé wá sórí Facebook, tí ò tí sí lórí YouTube, tó yẹ pé orí rédíò ni, torí pé 24 hours la fi ń ṣe yẹn, 24 hours. Ẹ lọ download ẹ̀. Àwọn tá a ṣe tẹ́lẹ̀ gan, ẹ máa gbọ́ ẹ nígbà tí máa wò ó. Ìgbà mi máa wà tẹ́ máa wà ń bí iṣẹ́, Tẹ́ẹ̀kan máa fẹ́ máa gbọ́, ẹ lọ download ẹ̀, ẹ máa rí. Tẹ́ẹ̀ bá dé fẹ́ download, ẹ lọ type dayoagboola.com/radio, ó máa gbé yín wọnú radio station yẹn ní lága. Lẹ́ẹ̀bà máa gbọ́ wa lọ. Lẹ́yìn ètò yìí, wọ́n máa replay nǹkan tá à ń ṣe ìpadà lórí Facebook. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti gbọ́, tẹ́ ẹ̀ gbọ́ láti bẹ̀rẹ̀, ẹ lọ tún gbọ́, tàbí kẹ́ ẹ lọ sórí YouTube báyìí, ẹ yẹ kàn type Dayọ̀ Agboola yín náà síbẹ̀ ní, ẹ type Dayọ̀ Agboola. Gbogbo àwọn òde wa tá a ti lọ, èyí tá a ti lọ kọrin, ẹ bá ń bẹ̀. Èyí tá a lọ ṣe MC, ẹ bá ń bẹ̀. Èyí tá a ṣe DJ ni, ẹ bá wa ń bẹ̀. Àti gbogbo àwọn program wa yìí tá à ń ṣe, ẹ máa bá ń bẹ̀ lórí Dayọ̀ Agboola lórí YouTube. Ẹ lọ síbẹ̀, ẹ subscribe, ẹ tẹ subscribe button. Anytime tá a bá ti gbé anything tá a gbé wọlé, wọ́n máa rí yín. Ruth Ọládé Adéjùmọ̀ máa mọ̀ rí yín, ẹ mọ̀ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò Ṣọwọ́ ń yá. Little Catch náà rèé o, ó ní ìbílẹ̀ ìbílẹ̀ lélẹ́yìí, wọ́n ń jẹ́ àmàlà, wọ́n ń jẹyán, èmi yọ jẹ̀rẹ̀ sí ẹ òrè. Ó yá, let's go. Kí bọ̀bọ̀ ríbó.
Tọ́ba fa sígá, àwa máa fa sórí. Wọ́n lọ gbó cruise, àwa wà bá tóní. Pẹ̀lú àwọn tí àwẹ̀ lọ́ba lámóni. Tọ́ba ya wúlígà, àwa ya kòkì. Tọ́ba gbó níbo, àwa máa gbé yóò. Tọ́ba láì cream, àwa máa mú sóbò. Tọ́ba fojú bọ̀, àwa máa mú kókó. Tọ́ba skájà, àwọn ọmọ ọjọ́ lè gbogbo. Ẹ̀yin ló ṣíbí, àwa ń tọwọ́ bọ̀. Àtúkọ̀ ọmọ ẹlẹ́wà pẹ̀lú fanatọ́.
Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní ṣọwọ́ ń yá, bẹ́ẹ̀ ni ọwọ́ ń yá, ọwọ́ ń yá, ẹsẹ̀ ń yá, ẹnu ń yá, gbogbo ara ló ń yá, ẹ ṣé. Wọ́n fún ẹ lẹ́bà, òun wá síbí, nǹkan tó yẹ kó kọ́wọ́ bọ̀. Reverend Professor Richard, wọ́n ti forí kólé agbọ́n. Bọ́láńlé Rájí, mo rí yín o, ẹ káàbọ̀ sórí ètò wa. Wọ́n ná fún ẹ lẹ́bà, òun wá síbí, nǹkan tó yẹ kó kí wọ́ bọ̀.
Ẹ̀yin wá Facebook ara wa lọ́jọ́ ta. Ẹ̀yin school boy ara lọ sọ́mọ́ ta. Ẹ̀yin tó ti ẹ̀ àwa ti kọ́ṣẹ́ wò. Bàtà túlẹ̀ wà táwa ti jẹ́ wò.
Ọkú ẹlẹ́bà ó wá síbí, nǹkan tó yẹ kó kọ́wọ́ bọ̀, ẹ bá mi wá àti sírí, kájọ lọ ṣàkìtì bọ́bọ̀, bọ́bọ̀. Kí ló dé náà ó lè wá wá. Kí ló dé? Wọ́n ti kó sí sùn, wọ́n ní wẹ́ àǹkárá kan, wọ́n ní wẹ́ àǹkárá kan. Wọ́n jẹ́ ìrẹsì, wọ́n jẹ́ sí kì í. Ìlọ́jẹ̀ yọ, wọ́n mú òkì, wọ́n mú fàǹtà. Èmi lọ́bẹ̀ mú wọ́, ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀, ìbílẹ̀ lọ́wọ́ ilé,
Azeez Agbájé, Azeez Agbájé, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Orí ètò Ṣọwọ́ ń yá lẹ́wà, ẹ ṣìnà rárá rárá, ẹ kú àbọ̀. Ìbílẹ̀ náà pélé yìí. Ah. Azeez Agbájé, ìbílẹ̀ jẹ́ nítorí kábíyèsí.
So everybody get in the groove, make you buckle your shoes, I'm in
Ríkí é Fáṣọ̀rántì, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò yìí. Ríkí é Fáṣọ̀rántì, ẹ kú àbọ̀.
Hold somebody tight. If anybody want know you,
Sọ pé
Because Olúwa bless me, oh,
fimílẹ̀ kí n jíjó kábíyèsí. Rúùtù Anímọ̀ṣà ọmọ màmá rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Àtúntì wọlé. Ẹ tó bá bómi ìṣẹ́wọ́ ńkọ́, màmá wípé ó bóúnjẹ. Ẹ tó bá bóde ọ̀fẹ́ ńkọ́, à ń pàṣọ gan mọ̀ wọn ló bá dùà. Rúùtù Anímọ̀ṣà, ẹ kú àbọ̀. Bàbá ló ń ta yín ọ̀nà rèé o. Dayọ̀ Agboola Rédíò TV, ibẹ̀ láti bí mi live to the world. Ṣọwọ́ ń yá lẹ́tọ̀. Fimílẹ̀ jẹ́ ń jíjó kábíyèsí àwọn dà.
Baby, mi ṣókòlà rẹ̀, kájọ máa rock. I wanna see you shake your body. Let everybody know you're feeling good. Forget your sorrow and your worry. Don't wanna see you frown. Now waiting they hold you down.
Ọlásùnkànmí àríyíbí, àná tí mo bá yín play abẹ́jẹ́kẹ́ ń ṣe lẹ sá lọ. A mọ̀ pé iṣẹ́ náà ni ṣọwọ́ ń yá lẹ́tọ̀ ètò ní ṣọwọ́ ń yá. À ń bọ̀, mo lọ pa apẹ́ wọlé díẹ̀ lónìí. Ó yẹ ká ti máa rándọ̀ báyìí, ṣùgbọ́n a máa tún fi kún, a máa fi díẹ̀ kún. Ká tó lọ, abẹ́jẹ́kẹ́ náà máa wọlé. Ẹ̀fìmílẹ̀ ẹ jẹ́ ń jíjó kábíyèsí. Mo ní lẹ́tọ́rà Richard, Professor Reverend Richard, account lecturer ní OAU Ìbàdàn. Ó forí kólé agbọ́n, ó wọ gas, ó wọ one chance. Ọmọ pè ẹ́ lórí fóònù láti schedule appointment. Ẹ́ bàbá lọ́wọ́ márùn-ún ló máa nà ọmọ ọlọ́mọ. Ìkà níyín dádì, ìkà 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 níyín. Tó bá jẹ́ pé voice yín ló wà níbẹ̀ yẹn o, ìkà níyín. Ṣùgbọ́n tí bá ṣe voice yín, mo sọ́ọ̀tì fún yín lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin ọlọ́jọ́ bí òní, ẹ jẹ́ n play last song yìí fún yín kí n tó máa round up. Mo ní mo láwọn mẹ́rin tó ń ṣọjọ́ bí lónìí. Àwọn mẹ́rin tó ń ṣọjọ́ bí lónìí. So orin ọjọ́ bí yẹn rèé, final one.
Eke Hosanna, s'Ẹlẹ́dùmarè, Eke Hosanna o. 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 You are the son of this day. Congratulations. Happy birthday to you. You are the son of this day. Congratulations. Happy birthday to you. You are the son of this day. Congratulations. Happy birthday to you.
Ọlátúbọ̀ sí àríbí àṣà wọn ni wọ́n Kọ́lé náà síbẹ̀ ní Mr. Lecturer olè. Ọlátúbọ̀sún Aríyìbí, Ọlásùnkànmí Aríyìbí, wọ́n ní ṣé lecturer ló kọ́lé síbẹ̀ ni tó ìfẹ́ ṣe ọmọ ọlọ́mọ lọ́wọ́ márùn-ún, ó lọ́wọ́ márùn-ún ló máa ṣa five times tí ó dẹ̀ mọ̀ pé ọmọ record ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ náà ti ṣá lọ́wọ́ 34 gan tí wọ́n tún pàṣẹ ẹ̀. Ara corruption tó ń lọ Nàìjíríà nìyẹn. Ọ̀rọ̀ owó nìkan làwọn èèyàn máa ń rò pé corruption tó ń lọ Nàìjíríà, corruption ó lè ara ìlú Nàìjíríà náà ni. Torí mark A kọ́ ló fẹ́ fún o, D ló fẹ́ fún D. Ó ní kò lè fún ní D, ẹ̀gbọ́n pé olódo lọmọ òun náà, olódo ni, olódo ni, mo sọ bẹ́ẹ̀. Ah ah, D is let my people go, 40 mark nìyẹn. Nígbà tá a wà ní school, ẹ tó bá gba 40 mark, let my people go nìyẹn, D. Ó jẹ́ pé F lọmọ yẹn ń gbà, F F F F F of F. Adébóyè jọ Sàlámì Ọmọlára, mo rí yín o, ẹ kú àbọ̀. Ọmọ tí lecturer fẹ́ fún ní D, lẹ́yìn ìgbà tí lecturer bá ti bá sùn lọ́dẹ̀ lẹ́ẹ̀ márùn-ún, ẹ̀gbọ̀n pọ̀ wọ olódo lọmọ òun. The only thing tó mọ̀ náà ní fóònù kó mọ̀ record. Èmi ò side lecturer o, mo side lecturer o, ẹ mọ́ sí mi gbọ́. James Coker, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Kí tó parí ètò yìí, ẹ jẹ́ ń gbórin abẹ chéché ìwọlé. Kọ́lá Súnkànmí Aríyìbí kó yọ okùn lọ́rùn mi. Ó yá o, òun náà ni ò fẹ́ play yìí o, kò fẹ́ play o, ò jẹ́ play. Abẹ́chéché, abẹ́chéché.
Righteous man alongside Abel Cheche. I saw we do it each and every time. A serious conscious business. See? Yeah. Boom.
Abẹ́chéché lẹ́ ń gbọ́ yẹn, onífèrè ara. Ó ń bọ̀ lórí ètò yìí, ó ń bọ̀, ó ń bọ̀, ẹ má kánjú. Fellowship náà pé tátú eléyìí o. Wọ́n níṣẹ́ mọ̀ pé fellowship mi ń bẹ lọ́rùn. Lẹ́tọ́rà yẹn àti gẹ́ yẹn, wọn àti ìyẹ́tà àti lọ síbẹ̀. Abẹ́chéché àti righteous man lélẹ́yìí. Ọlásùnkànmí Aríyìbí, ṣé yòókù lọ́rùn wa bẹ́yẹn àbílẹ̀ lánàá ìmí ìlàdúgbò sí lónìí o. Ẹ ṣe abẹ́jẹ́jẹ́ àtúpè yìí wá ẹ. Àwọn tèmi ń chẹ́chẹ́ lọ́wọ́, òun láyé sọ pé ṣọ́wọ́ ń yá. Wọ́n ń chẹ́chẹ́, àwọn tèmi ń chẹ́chẹ́.
Owó ló lè ṣe é, owó ló lè ṣe é. Ọlásùnkànmí àríyìnbí ẹrí mi lẹ́yìn ètò, owó ló lè ṣe é. Owó ló lè ṣe é jọ ẹ́.
I wanna be on top of things. I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising.
Owó nìkan ló lè ṣe é. Báwọn èèyàn ṣe ń ṣáṣẹ́ torí owó náà ni. Owó olè ló bọ́mọ jẹ́, olè ló bọ́mọ jẹ́.
Wáyà wáyà. Money order. Ó lè jẹ́ kọ́ máa ń bá rí. Àwọn tèmi ṣáṣẹ́, wọ́n ṣáṣẹ́, wọ́n ṣáṣẹ́ lóru mọ́jú. Àwọn tèmi ṣáṣẹ́ o, wọ́n ṣáṣẹ́ láì fojú kò. Ọ̀lẹ́sùn ọ̀lẹ́yàgùn, ọ̀lẹ́sùn kò mọ gúgù.
Àwa tá a wà ń bí náà à ń ṣáṣẹ́ ni, à ń ṣáṣẹ́ lọ́wọ́. Bá a ṣe ń ṣáṣẹ́ lẹ́yìn ń gbádùn ẹ̀, à ń ṣáṣẹ́ ẹ̀yìn ń gbádùn ẹ̀ bó ṣe rí ẹ̀. Owó nìkan ló lè ṣe é. Kí la fi ra device? Owó ni. Kí ló gbé náà wọlé? Owó ni.
Kí n ṣàtìló, olè ló pọ̀ ọmọ jẹ́. Kí n ṣàtìló, wáyà wáyà. Kí n ṣàtìló, mọ́nì ọ̀dà. Kí n ṣàtìló, ó lè jẹ́ kọ́ máa ń máa rí. Kí n ṣàtìló. Human being, human being, we making money differently, differently. I say human being, human being, ọjọ́ kú lọ́jọ́ sí i.
Ọjọ́ kú lọ́jọ́ sinmi. Ṣiṣẹ́ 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 kó wọlé kówó pé mo ní mo ní forúkọ kẹta kókó mi Dayọ̀ Agboola, owó mi kókó.
I wanna be on top of things. I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising. Yeah. Kí n ṣàtìló.
Owó ló lè ṣe é.
Ọmọ jẹ́ kí n ṣàtìló. Wáyà wáyà. Kí n ṣàtìló. Mọ́mí ọ̀rẹ́. Kí n ṣàtìló. Ó lè jẹ́ kọ́ máa ń máa rí. Kí n ṣàtìló. Jaguar.
Mega nine bá ń gbóhùn sókè.
Jaguar.
Gbóhùn sókè. Mega nine lélẹ́yìí, ẹ gbọ́. Ebe Dòsùnmú nìyẹn, ẹ̀yin tẹ́ bá mọ̀ Mega nine, bàbá rẹ̀ ń jà. Ṣé ń gbọ́?
Èmi ni mẹ́gà bọ̀bọ̀, èmi ni mẹ́gà bọ̀bọ̀.
Ó tún introduce ara ẹ̀, èmi ni mẹ́gà bọ̀bọ̀. Bọ̀bọ̀ yìí ló kọ orí ló ní ṣe ẹ̀dá ò láròpin tá a bá gbó lórí tó ń kọ́ ẹ̀ tó ní rèé. Orí ló ní ṣe ẹ̀dá ò láròpin o, Èdùmàrè fún mi nímọ̀ ní owó ní kókó.
Má fi bànújẹ́ fún mi lésì ayọ̀, Ọlọ́run mi.
Má fi bànújẹ́ fún mi lésì ayọ̀ o, Ọlọ́run.
Má fi bànújẹ́ fún mi lésì ayọ̀, Ẹlẹ́dàá mi. Ire ni mo fẹ́ bàbá, ire fún mi o. Ire ayọ̀ ni mo fẹ́, ayọ̀ fún mi o. Má fi bànújẹ́ fún mi lésì ayọ̀, ṣùgbọ́n o. Má fi bànújẹ́ fún mi lésì ayọ̀, ṣùgbọ́n o. Ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, èmi ni mẹ́gà nine, èmi ni mẹ́gà nine. Mẹ́gà nine nine, ọmọ ìyàwó Jésù, ọmọ ìyàwó Jésù Kristi. Mẹ́gà, great August Juju, great August Juju.
Mega nine rèé, creator of gospel juju, Ebẹ́dọ̀sùnmú òun lẹ̀ ń gbọ́ yẹn. Ètò ń lọ bí kúnkún dùn o.
A fẹ́ máa round up díẹ̀díẹ̀. Mo promise mo ní máa fi time díẹ̀ sí. 2:30 ló yẹ ká ti round up. Mo mọ̀ fi time díẹ̀ sí ni.
Má dà mí lásòrò mi ò ẹlẹ́dàá. Bàbá gbéra wá dìde màmí, gbéra wá dìde bàbá, gbéra wá dìde màmí, gbéra wá dìde. Má jẹ́ kú sẹ́nu mo ṣe o. Olúwa, má jẹ́ kú sóko ìlérí o. Ọlọ́run. Má ṣe mí lóníṣẹ́. Má ṣe mí lóníṣẹ́. Bàbá.
Pásítọ̀ Dúródọlá Olúdàmọ́lá, ẹ kú àbọ̀ o, I can see you. Juan Toho, I can see you. Welcome to the show.
Sẹ́nu mo ṣe o.
Juan Toho, I can see you. Dúródọlá Olúdàmọ́lá, ẹ kú àbọ̀.
Ẹṣin mọ́, ẹṣin mọ́, ẹṣin mọ́. Ẹṣin mọ́, ẹṣin mọ́, ẹṣin mọ́.
Mo ní mi ò ní pẹ́ máa round up ètò yìí ká lè fàyè lẹ̀ fún ètò míì kó wọlé. Ẹ sì lè máa gbọ́ wa lọ lórí rédíò wa 24 hours. Tá a bá ti kúrò lórí afẹ́fẹ́ lórí Facebook, ẹ lọ sórí rédíò station wa, Dayọ̀ Agboola rédíò náà ni ẹ máa máa gbọ́ wa kétékété 24 hours. Ẹ lọ sórí YouTube, ẹ lọ wò wá, ẹ tap ẹ Dayọ̀ Agboola, ẹ subscribe. Bàbá yẹn ń wọlé, ẹ máa máa gbé notice fún yín. Ó ṣá prápra, ó ta sán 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 sán.
Ọlọ́run wá ṣàánú mi. Ṣebí wọn ló ń gbé mi ga, Ọlọ́run wá ṣàánú mi. Ṣebí rẹ ló ń gbé mi ga, Ọlọ́run wá ṣàánú mi. Ṣebí wọn ló ń gbé mi ga, Ọlọ́run wá ṣàánú mi.
Abdulrasheed Abubakar, I can see you. Welcome to the show. Abdulrasheed Abubakar, welcome. Mo rí yín o. Ẹ kú àbọ̀.
Pásítọ̀ Akin ọmọ Fáṣàwẹ̀ mi.
Hey.
Ló wá rí bẹ́ẹ̀. Mo ní sọ.
Ìgbà òwúrọ̀ ni mo fi lé ẹ lọ́wọ́ bàbá. Ọ̀sán mi ti yẹ kí ṣe o. Ọjọ́ alẹ́ mi ò lọ́wọ́ rẹ o. Èdùmàrè wá dáhùn sọ̀rọ̀ mi, gbọ́ àdúrà mi o. Kẹ́mi rí bá ti ṣe kiri wọ̀ ní gbogbo o. Bàbá mi ṣe Ọlọ́run ọba Èdùmàrè, ó bójú wò mí o, látòkè wá o, ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bàbá nínú ọ̀rọ̀ rẹ̀, ẹni tó bá ń fẹ́ o ló ṣàánú fún o.
Ìgbà mẹ́ta nìgbà ẹ̀dá ńlẹ̀ ayé: ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán, ìgbà alẹ́. Bàbá jẹ́ ká lẹ́sàn mí o. Bàbá jẹ́ ká lẹ́sàn àwọn olùgbọ́ mi. Bàbá jẹ́ ká lẹ́sàn gbogbo àwọn tó ń fẹ́ mi. Gbogbo wa táwọn wò wá, kálẹ̀ wa ó san wá o, kálẹ̀ san wá jò òwúrọ̀ lọ. Ànípẹ́ máa round up. Rúùtù Ọládé Adéjùmọ̀, mo rí yẹn tó wọlé, ẹ káàbọ̀. James Coker, ẹ ṣé o. Ọlásùnkànmí Àríyíbí, àdúpẹ́. Ródọlá Olúdàmọ́lá, ẹ màmá ṣeun. Ríkíé Fáṣọ̀rántì, mo kí gbogbo yín o. Gbogbo ẹni join wa àti round up o. Àdúpẹ́, àdúpẹ́. Mi ò lè pe orúkọ everybody tán.
Tí bá ní máa pè é, máa pé wọ́n bojú screen ni, ẹ má bínú. Àdúpẹ́. Tó bá di láago 1 Maryland time lọ́la, ẹ pàdé wa lórí ètò yìí kan náà. Ṣọwọ́ ń yá, ẹ pàdé wa dédé aago 1. Á gbìyànjú ká bẹ̀rẹ̀ láago 1 so that by 2:30 á lè kúrò lórí ètò káwọn yòókù ó lè wọlé. Àrípa ti jẹ díẹ̀ lára táwọn àwọn èèyàn lónìí. Ẹ má bínú sí wa, ẹ má bínú sí wa. Báyìí ilé tó lọ o, ilé tó lọ, ilé tó lọ. Mo ní má di gbórin sí, ẹ mọ̀ pé ilé tó lọ nìyẹn. Agogo ayọ̀ kó máa ró lé tèmi, agogo ayọ̀ kó máa ró lé tiyín, agogo ayọ̀ kó máa ró lórílẹ̀‐èdè Nàìjíríà, agogo ayọ̀ kó máa ró lórílẹ̀‐èdè Amẹ́ríkà, agogo ayọ̀ kó máa ró níbikíbi kíbi kíbi tá a bá wà. Jẹ́gẹ́dẹ́ Ayébẹ́lẹ́, ẹgbọ́n sókè.